Eh? The one and only president of Nigeria in 2024. Ah, a máa dúpẹ́ o, ìròyìn ayọ̀. Tẹ́lẹ̀ bàbá láwọn ò gbọ́ ń pa. August 1st, wọ́n láwọn ò gbọ́ ń pa. Àwọn èèyàn bọ́ta l'August 2nd, bàbá láwọn ò gbọ́ ń pa. Wọ́n tún bọ́ta l'August 3rd, bàbá ti wá rí wípé ọmọ Nàìjíríà ò ṣeré o, kò ṣeré Moscow, kódà kò ṣeré Nàìjíríà. Ẹ wo, èwo nínú ẹ̀yin ìyá ayé là gbé? Mò ń bí yín ni o. Èwo nínú ẹ̀yin bàbá Abíọ́lá? Èwo nínú ẹ̀yin uncles àti aunty Akálòlò lẹ́ ń post fídíò mi, lẹ́ ń post fọ́tò mi, lẹ́ ń ṣe frame oríṣiríṣi? Àṣírí ti tú o. Ọ̀gá mi ti bèrè pé ta ni mí. Mo ń bọ̀ wá gist yín, èké is my hobby. Mo ń bọ̀ wá gist yín lórí yẹn. Ẹ jẹ́ sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run. Ah ah, August 3rd, 2024. Ah ah ah, ó ga o. Mo sì ń bọ̀ wá dúpẹ́ yẹn. Bàbá Tinubu, wọ́n lẹ́ máa sọ̀rọ̀ fún àwọn Nigerians, ẹ máa address wọn ní 7 o'clock, ìyẹn ní August 4, 2024. Ó ti ẹ̀dá combination ni kẹ́tọ́ wá combination ẹ̀ papọ̀. Mo ní kí sáré káwọn videos wá fún yín ni o. Ká máa ṣí ẹ̀, ó máa kàn yín, ó máa kó lórí yín náà. Màmá Olúrẹ̀mí Tinubu àtàwọn ọmọ wọn á rí àwọn videos yìí o. Ẹ lè mọ tẹ́ fẹ́ bọ́ta wá sọ tó wá ń kàn àwọn èèyàn kọ́ máa lẹ̀ yín ní gíláàsì inú tẹlifíṣàn o. Kẹ́ má fi ìgbéraga sọ̀rọ̀. Ṣé mọ̀ pé ìgbéraga làpá bí ó fi sọ̀rọ̀ wípé àwọn á máa jẹun nínú ilé, káwọn tó bí ń pa kọ́ máa lọ protest? Mi ò gbọ́rú ẹ̀ rí o lẹ́nu senate president of a country tíyà ti ń jẹ wọ́n. Àwọn people yìí dẹ̀ fún yín notification kó tó di pé wọ́n bọ́ tàwa protest. Ṣùgbọ́n ńlá ẹlẹ́ẹ̀ní gbọ́ ẹlẹ́ẹ̀gbọ́n pa ẹ̀dá mi síta, ẹ̀dá ọmọ ọ̀tá síta, ẹ̀rá àwọn ọmọ ọ̀tá tẹ̀dá síta. Gbogbo fídíò ẹ̀ la kó wá fún yín àti tó ṣẹlẹ̀ ní August 3rd, ọjọ́ birthday mi gan. Àwọn ọmọ tún jáde, wọ́n tún lọ record. Akówógbó ẹ̀ wá fún yín. Bàbá Tinubu, ara kàn lù ú. Kẹ má bọ́ta, kẹ má sọ̀rọ̀ gbéraga, kẹ má lẹ̀yìn ní síbí ọbẹ̀ látinú fóònù o. Ẹlòmíì lè wọ̀ yín kó lẹ̀yìn lọ́mọ ogun, ẹlòmíì lè bọ́ pátá nídìí kó lẹ̀ mọ́ yín. Torí tẹ bá wo fídíò dáadáa, ọkùnrin géńdé ó gbé pọ́nrán síta. Bó ṣe ń mi pọ́nrán kiri títì rèé. Yorùbá wí Túndé pẹ̀lú pọ́nrán. Bàtà ní para, ẹ má jà tanra wa, àrùn ra wa. Má yí gbé pọ́nrán ni ló ń gbẹlẹ́jù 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 gbẹlẹ́jù. Ebi ti pa, inú ẹ̀ ti fẹ́lẹ́. Ládùúgbò àwọn onídìí bẹ́ẹ̀bẹ̀ onídìí kan lọ́mú pèpè tó síwájú. Má yí pọ́nrán kan mí lọ ní o, pọ́nrán òdìdé ńlẹ̀ o. Ebi ti pa ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí wọ́n tó lè tú pọ́nrán síta níbi táwọn obìnrin wà, tí pọ́nrán dè sọrùn báyìí, tó ń pariwo mi ò lọ́rùn gbèsè, mi ò lọ́rùn gbèsè. Ẹ ti ń rẹ́rìn. Yorùbá wuyì, Ọlọ́run máa ṣàánú mi. Ẹ má worry, máa born again. Ṣé bẹ́ẹ̀ kí n born again, kí n change, kí n jẹ́ gentle gentle lady mi. Èmi kì í ṣe fighter o. Kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Pọ́nrán wọ́n gbé síta. Bàbá Tinubu, à ń dúró de ń tẹ́ ẹ fẹ́ sọ. Ẹ má fi gbéraga sọ̀rọ̀ o, torí ó yẹ kẹ́ ẹ sọ fún àwọn aráàlú, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ sọ fún wọn. A mọ̀ pé inflation tó wà nílùú, tí oúnjẹ skyrocket pẹ̀lú price, tí gbogbo amenities táwọn èèyàn ń lò nínú, tó yẹ kẹ́ ẹ bọ́ta before kan tó bẹ̀rẹ̀ protest, kẹ́ ẹ sọ ní tùbínùbí pẹ̀lú àwọn èèyàn. Everything skyrocket, èlò owó ò tó ná mọ́. Nigeria money ti di yamayama, gbogbo ẹ̀ ti fọ́ lójú. Insecurity ní kí ló ṣubú tẹ̀wọ̀n àgbákò. Bó ṣe ń jíyàn gbé náà, ń fá wọn lórí, náà ń fá wọn lọ́mú, náà ń ṣoríṣiríṣi. Tó yẹ kẹ́ ẹ bọ́ta, kẹ́ address nation. Ẹ̀mí ìgbéraga ní gbogbo yín gbé wọ̀. Ẹ wo èèyàn tí wọ́n pa nílẹ̀ Haúsá. Ẹ̀jẹ̀ èèyàn. Ẹ Ẹ̀rù ẹ̀jẹ̀ èèyàn rárá. Múrímúrí ètè sọnù. Ṣé káwọn èèyàn máa demand ní kó máa pààyàn ní? Wọ́n bẹ̀rẹ̀ protest, àìbẹ̀rẹ̀ protest báyìí, àwọn ilẹ̀ Haúsá túbọ̀ ta ni tó kọ́ anybody ò balẹ̀. Well, politicians ní ẹ̀yin lẹ́jọ́ mọ game tẹ́ ẹ̀ fi tálíkà tẹ́ ẹ̀ fi play. Hey! Àwọn tí wọ́n ti kú nísìn, wọn ò ní wáyé ẹjọ́ mi mọ́ o. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀jẹ̀ àwọn tí wọ́n pa, ọrùn ta ló wà? Ah! Ẹ jọ, lórí show yìí, bá mi tẹ thumb up lórí ẹ̀, kẹ́ bá mi share ẹ̀. Ẹ tẹ̀lé máa ń wo show mi tẹ̀ kí n comment. Ah! Oh! Ìjọ tí ń bá wá sílé yín, tí bá bẹ̀rẹ̀ sí ní kílòlò tí mò ń ṣe, ìjọ ìyẹn máa mọ̀ pé mo mean ní business pẹ̀lú yín. Ẹ̀yin tẹ̀lé tí subscribe sí YouTube channel mi, èní lágbára Ọlọ́run, 4th of August 2024, Bàbá Tinubu máa address the nation, èmi náà máa address àwọn èèyàn Ọlọ́run. See you then, love you. Ẹ wo ṣẹ́ wo.
Náà ló ṣe ń lọ lọ́wọ́ lóṣogbo. Ojú odò láwa yìí tó ń pè riverside. Ẹ̀yin ẹ rí, ẹ ti rí, òun ló lọ lókè báyìí lọ́wọ́lọ́wọ́ sí. Òní ní ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún 2024. Ẹ ti rí bó ṣe ń lọ. Wọn fẹ́ kán block gbogbo ọ̀nà ló fà á tí wọ́n fi ní kí apá kan máa kọjá lọ. Ẹ rí i pé àwọn security apparatus yẹn ó dúró wámúwámú, kò sí issue kankan, everything ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Àwọn títí Àmọ̀tẹ́kùn, àwọn náà wà nínú tó wà nílẹ̀ yìí. Gbogbo àwọn uniform àwọn náà ló kàn. A ti wà ní Òkè Fíà náà la sì wà, gbogbo àṣìṣe yìí náà Òkè Fíà náà ni bọ̀ Oṣó ground là ń wò lọ́kàn yẹn. Ẹ rí pé àwọn DS, àwọn NSCDC náà, àwọn náà wà ní struggle wa, kò sí wàhálà, everything lọ peacefully, ẹ̀lẹ̀lẹ̀ ló fi ń lọ.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights.
Kò sí dáríjì fọmọ tó bá dalẹ̀.
Kò sí dáríjì fọmọ tó bá dalẹ̀. Kò sí dáríjì fọmọ tó bá dalẹ̀. Àyàfi kó bá òkun sọ.
Ó súnmọ́ technical.
Àwa ò ní dákẹ́, alúta aláwọ̀ máa fà. Àwa ò ní dákẹ́, alúta aláwọ̀ máa fà. Alúta aláwọ̀ máa bẹ̀rù bẹ̀rẹ̀ wá dé. Ṣé democracy?
Èyí kò yé mi o.
Ṣé democracy?
Kristi demo lélẹ́yìí. Para ìlú. Ṣé democracy lèyí? Ṣé democracy lèyí? Ṣé democracy? Para ìlú. Ṣé democracy lèyí?
Òṣogbo ló carry last, Ọlọ́run. We like Òṣogbo, Òṣogbo, God bless you. Most people state in Nigeria. God bless my town, Òṣogbo Òròkì.
Ẹ̀yà ìyá mi. Ẹ̀yà ọ̀sán. Akú ìyálẹ̀, akú ìyálẹ̀ ta. Ìyálẹ̀ ta la wà.
Ẹ̀yin gbọ́ Yorùbá gan.
Ẹ̀ nà. Yorùbá ló dáa jù. A ní àárọ̀, A ní ìyálẹ̀ta, a ní ọ̀sán, a ní ìrọ̀lẹ́, àìsàn wa ní alẹ́.
Yorùbá dùn sọ, kò dùn kọ.
Ó dùn kọ, ẹ̀yin lẹ fẹ́ kọ́, lẹ́ẹ̀dẹ̀ fẹ́ mọ̀ kọ. Ó rọrùn. Tẹ ẹ mọ̀ pé Yorùbá ò le. Ọlọ́run wàhálà, ó dùn láti kọ, ó dùn láti sọ. Mi ò fail ẹ̀rí láyé, mi ò ẹ̀ bá fail ẹ̀. Àmì tẹ́ bá ti lè màmì, tẹ́ bá ti lè màmì, ẹ ti finish, ẹ ti parí Yorùbá.
Àmì òkè, àtẹ̀tẹ̀, àtẹ̀tẹ̀,
Àwa lòyìnbó copy tó fi náwọn ní vowel àti consonant. Àwa ní.
See, I always tell people the white people to sabotage Nigeria. Nigeria has been in the position because of no Western region. Before all these people.
Omi ló máa gbé ẹ lọ. Lórí ya. Wọ́n kàn ní ká dúró díẹ̀ ni. Ọmọ ìyá mi.
Àwọn èèyàn ní jẹ́ kínní, àwọn èèyàn ní ìlẹ́gùn.
Kò ṣeré ní Moscow. Kò ṣeré lọ́wọ́ báyìí ní Nàìjíríà. Nàìjíríà ò rẹ́rìn rárá rárá tọ̀. People are dying of hunger. Gbogbo ẹ̀ ló kún nínú Nàìjíríà presently. Wọ́n wá ń bú àwọn ọ̀dọ́. Ṣé ẹ ti wá gbàgbé pé àwọn olóṣèlú náà ló ń lo àwọn ọ̀dọ́ fún ọ̀dọ́ láti lọ́ mọ fèsì ara wọn? Àwọn gbogbo bí táwa yìí, Osho ground àti bẹ́ẹ̀ dé technical. Ẹ bá wo lọ́kàn bẹ́ẹ̀, Anthony Odo Idofia Primary School ònìyẹn lọ́kàn táwọn wo lọ́kàn yẹn. Gbogbo bíbá ẹ àti dé technical already. Òṣogbo náà sì la wà. A fẹ́ kí gbogbo wọn feel impact pé lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn jáde. Yes,
I saw your work yesterday.
Ṣé mi? Ṣé ẹ tí ń wo bó ṣe ń lọ bẹ́ẹ̀? Ṣé ẹ rí? Táwọn ọ̀dọ́ bá yarí tán, ẹ̀rù ó ba Nàìjíríà tọ́dọ̀ bá yarí tán. Gbogbo eléyà wọ́n sì ń dẹmọ, ẹ sì ń ṣe dẹmọdẹmọ nírọ̀wọ́rọsẹ̀ ni. Ẹ má jẹ́ kọ́dọ̀ bínú, ẹ dákun. Torí apá yóò ní ká tó ọ̀dọ́ bá fi lè bínú. Oya, oya, moving, moving. Oya, moving.
Nígbà tí o ṣe mò ń ṣe work to live, ṣe work to live mò ń rí mo ṣe.
Ẹ̀rín ẹ̀rín gbogbo àwọn private firm ń pa mí. Ẹ wo bó ti wá fi àwọn security sí bíbá yìí.
Àwọn olójà máa jìyà ẹ̀.
Àwọn private firm wọ́n ó jẹgba wọn. Àwọn tó jẹ́ individual ó jẹgba tiwọn. Gbogbo wa ló jọ kàn. Ẹ̀rín wọn pa mí. Wàláì, gbogbo ẹnu mo fi ń sọ, ẹ̀rín wọn sì pa mí. Ìbá àwọn ò lè sọ, wọn lè sọ fún wọn pé ibi ń pa àwọn èèyàn. Wọn lè ṣàánú aráàlú, wọn lè ṣàánú mẹ̀kúnnù. Wọ́n ó ríran wò. Tí ìran yẹn bá délẹ̀ tán, ẹ̀mí wọn ò ní gbé e. Ẹ rí i pé ìfẹ̀hónúhàn tó ń lọ nírọ̀wọ́rọsẹ̀ tí ò sí jà, kò sáwọ̀, kò ṣe é pé ẹnìkan ogún mi ò tẹ̀mí. Inú ilé kan náà gbọ́kọ́ ní gbogbo wa ti jáde o. Ẹ rí i pé inú ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́n ṣe máa ní ìwà wo papọ̀, kíní kan ò ṣe kíní kan. Nísìn wọ́n ní Ìmọ̀ Yorùbá ò ṣọ̀kan bọ̀. Gbogbo tá à ń ṣe ń sìn, Yorùbá nìkan náà ló sì wà ń bẹ̀ tó ń ṣe o. Ilẹ̀ Yorùbá náà la wà tá à ti ń ṣe o. Àwọn bàbá wa, àwọn náà dá wàhálà lẹ́jọ́ kìíní àná tán ní mọ̀ Yorùbá ò ṣọ̀kan, tán ní èpè Àwólẹ̀ ló ń jà ran Yorùbá. Èpè Àwólẹ̀ ò jà ran Yorùbá. Èpè tó ń jà Yorùbá ni èpè owó. Owó ni wọ́n fi buy conscience àwọn èèyàn. So ìwọ tán bá ti wá fún lówó, wọ́n ti rà ẹ́. O wà nílé èso òdodo mọ́, ó máa ti jẹ́ dodo. Ibi tí ìṣòro ti wà gangan nìyẹn.
Àwọn kan tún, àwọn ọlọ́kadà tún fún mi ní àwọn information kan sí pé ẹni tó jẹ́ chairman wọn lọ́sùn bí tó jẹ́ àdó, ó sọ categorically, ẹni tó lọ sọ fún lọ sọ wípé mo sọ so wípé ó sọ pé káwọn ọlọ́kadà má jáde, torí lánàá rí pé àwọn ọlọ́kadà Wọ́n jáde sí wa.
Ok, kí ló Wọ́n jáde.
Ṣùgbọ́n mo á rí pé àwọn ọlọ́kadà ò jáde sí wa lónìí. Mo jẹ́ information tó tẹ̀ mí lọ́wọ́.
Bóyá wọ́n ti fóònù náà lówó n tá à ń sọ nìyẹn pẹ̀lú àwọn tó jẹ́ paid agent. Ṣé kò kan ẹni tí wọ́n dárúkọ yìí náà? Ṣé kò kàn dílé rẹ̀? Torí pé ó ti wá wà lára àwọn tó wà nínú òṣèlú tí wọ́n ti fún ẹ lówó, wọ́n ti wá rà ìwọ náà. Ẹ ti rí n tá à ń sọ. Kì í ṣe èpè ló ń jàrán Yorùbá, èpè owó ló ń jàrán Yorùbá, tó sì jẹ́ pé ọlá pé ibi tán ti dà sílùú fáwọn èèyàn ìlú òfà tó jẹ́ pé wọ́n fi ń ra àwọn èèyàn pẹ̀lú elówó tí ò ní tó kan. Àwọn tán dẹ̀ ń fowó rà wá, wọ́n ó jókòó sínú AC, àwa ń forí pòrùn, àwa là ń ṣiṣẹ́ bọ́ra, àwọn sì ń gbowó. Wọ́n ò bá ń bẹ̀ o. Ṣé ẹ gbọ́? Tinubu gbọ́, wọ́n ní Tinubu olè. I don call you, you no pick up. I don call before.
Aluta continua.
Victoria Asata.
Victoria Asata, Aluta continua. The struggle continues. Kó ìfẹ́lá kó tó máa dáhùn kó máa lọ bẹ́ẹ̀.
Ó yá, ẹgbẹ́ náà wojú ẹ̀, ẹ bó ṣe ń lọ. Kẹ́rì kẹ́rì lè fi ní pàṣẹ. End bad government. Síwájú. Irọ́ kò sí tó sí. Mi ṣeré, ah, kì í ṣe kúkú Rẹ̀mí, Rẹ̀mí, mi ṣeré. I went for an assignment. So, I even called your number.
My phone fell down yesterday. Ẹni pé mi mo wá ní. Ó rí mi rẹ́ni tó ń pè mí, mo ya drop ẹ̀.
Mo ti call, call, call so that I wanted to inform you pé
I even want to call that where are you? Even àná yẹn mo ṣe délé, mo fẹ́ pè pé báwo wá ní o, báwo lẹ ṣe báwo ni àwọn tẹ́kùn. Àti mo fi fún wọn pọ̀ gan ni. Olókọ́kọ́ jábọ̀ mi mọ̀ pé ó máa ṣe bẹ́ẹ̀ gbàtí mo lè fi máa wò ó jẹ́ lẹ́bi ká.
Police station estate, Dada Estate lóṣogbo, ìpínlẹ̀ Àbẹ̀là wà báyìí. End bad government.
Àwọn eléyìí bẹ̀rù ni, àwọn eléyìí bẹ̀rù, àwọn eléyìí bẹ̀rù ni, àwọn eléyìí bẹ̀rù tiwọn ni. Wọ́n bẹ̀rù ni. Tó bá yára, ayé ò ní bẹ̀rù anybody mọ́. Honestly, anybody ò bẹ̀rù anybody mọ́. No, àwọn kan sì ń bẹ̀rù, àwọn kan sì ń bẹ̀rù. Ṣé yóò jẹ́ wọn ni? Ṣé yóò jẹ́ wọn ni?
Ó jọ kí wọ́n ní everybody ní.
Salary wọn ò tó kàn wọ́n.
Níbo?
Ẹ nà án. Tó kàn ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ náà ni pé àwọn náà kàn wá pé ká máa jẹ́ kó ó yá wọn náà.
Roundabout, I block roundabout. Àjọpọ̀ bẹ́ẹ̀. Ọba ìjọba fẹ́ do by force. I block roundabout, I block both sides.
Yeah. So that káwọn náà feel pé impact yẹn.
Tó dọ̀ bá gbé wọn for a while, wàá mọ̀ pé kò ní.
Monday, Monday.
Tí mọ́tò bá ti rí kíní ẹ̀ máa.
Ẹ̀ nà ó máa múlẹ̀. Irú Monday yẹn làwọn fẹ́ ṣe on the serious note.
Àwọn náà fi ṣe wálẹ̀.
Sábà tí má rí iṣẹ́ lọ, ibi iṣẹ́ lọ. Kẹ́mi gbẹ̀ dípa. Káyọ̀ wàá mọ̀ pé ẹ̀hẹ́n àìsàn mílẹ̀ báyìí.
Bá gọọmẹ̀ntì ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ múlẹ̀.
Monday yẹn.
Bí ẹ fi ṣe rí gan, protest ó yẹ kó ju 10 days lọ. Ọ̀nà ó yẹ kó ju 10 days lọ.
Irọ́, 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 wọn fún gọ́ọ̀mẹ̀ntì ní long date. Ṣé ọ̀sán, you wan fight government, you give them little period first. Lẹ́yìn tí o bá ti wá sí kankan, ẹ wà lọ́jẹ̀ fún wọn. Wọ́n ti máa ń ṣe nìyẹn. Ṣẹ gbọ́, àwọn odidi president Nàìjíríà náà pè lólè o. Ẹ dákun, ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ ti rí filling station lélẹ́yìí o, wọ́n àtẹ́kọ̀ o, ẹ rí. Wọ́n ẹ rí pé nǹkan ti kán báyìí. Ẹ wọ ọlọ́padà, ẹ wọ ọlọ́kadà, wọ́n tó fi po, wọ́n tún tà mọ́ fún wọn, wọ́n tún tà ó.
Ẹ padà, ẹ jẹ́ ìwé. Ẹ jẹ́ bá wọn fà á. Ẹ jẹ́ ìwé.
Ṣe ti ń wo bó ṣe ń lọ? Country tó lépo tó tún wá ń jẹ̀yà epo, ẹ rí pé ó useless gan.
Olè ni wọ́n. Inú wọn dùn. Ẹ tó gbogbo inú yín dùn.
Àjẹ́ ní nǹkan kan ṣùgbọ́n nígboyà. Ẹ̀ náà ni iná nìna kò sáyẹ ta ṣùgbọ́n abode.
Máa jápa ni.
Kí ló ṣẹlẹ̀? Ta ló lọ rí epo?
Ẹ rí mọ́tò fepo ní báyìí o, ẹ rí báyìí o. Ẹ ti gbọ́ wọn ní bíi 2 hours àwọn tó ti wà nínú bíbá. Ṣe ti rí bẹ́ẹ̀? Ẹ wá rí láìnú nínú títì tí òtún tó kan ibẹ̀ iná tó ti gbà mẹ́ báyìí o. Ṣe ti rí báyìí? Ṣe ti rí títí ò fẹ̀, wọ́n tún wá tún mọ́ ẹyọ kan, ẹyọ kan yẹn, ẹ rí pé kò tó sí space nísìnyí báyìí sì wọ́n á tún change ẹ̀ fún wọn pé kò tó sépo mọ́. Ẹ dákun, ṣé country wà nìyẹn? Ṣé country nìyẹn? Country tó lépo tó ń jìyà epo, ibi tó tún wá tún ṣe. Bá mi repeat tó sọ yẹn jọ, bá mi repeat tó sọ yẹn jọ. Ó yá, ó yá, ó yá, sọ kínní bá bẹ̀rù.
Friday, Friday, a kì í ṣiṣẹ́. Wọ́n kàn máa ń gbowó lẹ́sìn ọjọ́ Friday náà.
Ló bá tó tán, wọ́n tún wá fowó lówó school àbí?
Àwọn tuntun fowó lé.
Ṣe tún rí school ìjọba tó yẹ kó jọ̀fẹ́?
Jàjálẹ̀ náà máa gba ẹ̀wọ̀ wọ́n gba àdá lọ́wọ́ wọn. Wọ́n tún àdá.
Ṣe rí àwọn ẹ̀rọ àwọn ìyá wa, àwọn ìyá tó yẹ kán mọ̀ sinmi lé? Ṣe ti rí gbogbo wa lọ́jọ́ kan? Ṣe rí bẹ́ẹ̀? Ẹwà àwọn àgbàlagbà lẹ́nu iṣẹ́ bíríkìlà. Ṣé bí country yòókù ṣe rí nìyẹn? Ẹ́ àwọn àgbàlagbà tó bá ti wọ 60 years, ó ti níbi tán kó wọn sí, wọ́n dẹ̀ máa jẹ, wọ́n máa wà happy. Ṣùgbọ́n Nàìjíríà, àgbà 70 years wà ní steering tó ń wa, tó sì ń wa mọ́tò. Upon that náà, wọ́n wá máa, in fact, ẹ wo ẹ̀rín country kan pa mí ni. Wọ́n ń sun aráàlú lọ bí tí aráàlú ti máa fèsì ìjọba. It's better kán tètè yí padà, kán tètè yí padà kó tó di pé yóò bọ́wọ́ rí, torí ní tó wà ńlẹ̀ yìí tó rọra ń ṣe bíi pé ó ń mì, ó ń fì, ó ń ṣoríṣiríṣi. Ẹ má jẹ́ kí aráàlú ó bínú. Kò tí ì ṣẹlẹ̀ rí káwọn aráàlú máa bínú díẹ̀díẹ̀ tó bá yọ. Tó bá wá yá, aráàlú ò ní wá bẹ̀rù ìjọba gangan mọ́. Tó bá dẹ̀ fi mú aráàlú tó fi bẹ̀rù ìjọba mọ́, kò sí nǹkan kan fún ìjọba nìyẹn o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ jẹ́ olówó, tẹ rò pé ẹ travel out, ah, Ẹ̀rín yín pa mí o. Kò ní sọ́nà fún yín gbà tẹ́ bá máa yá o. Àwọn ọmọ yín tẹ́ ẹ kó lọ sókè òkun, ṣe rò pé àwọn èèyàn ọmọ ibi tí wọ́n wà ní? Wọn àti rí tí wọ́n rò ní. Tán bá rí tí wọ́n rò, ẹ mọ̀ pé aráàlú ń bínú lọ́wọ́. Ẹ ṣe kó tètè yẹ yín ní táìmù tó lè yẹ yín. Tó bá ti lé ń pẹ́ jù, ọ̀ràn ti wà ńlẹ̀ nìyẹn o. So, a ti wà ní junction bí táwa yìí, junction Ọ̀fàtẹ̀dó ńlá dé dúró báyìí. Ọ̀nà Ọ̀fàtẹ̀dó la wà báyìí. Ọ̀nà Délẹ́yẹsà la wà yìí. Ọ̀nà ẹ́stéètì capital àti ń bọ̀ tẹ́lẹ̀. Jẹ́rí pé kò sí wàhálà kankan, gbogbo ẹ̀ sì ń lọ ní jẹ̀lẹ́ńkẹ́ nírọ̀wọ́ ọ̀rọ̀ tó.
Wọ́n ní kẹ́kẹ́ bò mí. Ẹ má ọbẹ̀ ìgbé kiri yìí.
Ẹ já máa lọ roundabout.
Ẹ lọ jẹ̀wà, ṣẹlẹ́wà lé.
Ibo ló ti máa rówó rà? Èló 5,000 wà.
Mo kí látàrẹ wá this guy.
No going back. God bless you. I see the feel you. Jẹ́ gbọ́rẹ̀ mi sáyé.
We are going back o.
Níbo? No going back. Tó bá try ẹ̀.
Are you sure?
Tó bá try ẹ̀.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan?
N tó máa ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ gangan.
Ẹ tó ẹjọ́ dìgbà náà nà. Tó bá dìgbà náà nà, ẹ máa mọ̀.
Ọlọ́run ẹ kó sọ̀rọ̀ pé ara ni wá. Èkó yìí ni wàhálà.
Alẹ́ ẹlẹ́po ẹlẹ́po, ẹ̀ tún wá ń kó epo lọ sókè òkun lọ fọ̀. Ṣé country nìyẹn? Ṣé bá kìí ṣe pé mentality wa nǹkan mi wà bẹ́ẹ̀? Ẹlẹ́po ẹ lọ́ rìn báyìí níta, wọ́n tún wá gbé padà wá fún
Ẹni pé Nàìjíríà ò ní rònú.
Ẹ wá fún mi sí màá. Ilé ìgbéra.
Wọ́n rò pàjá ni.
Àṣìjà.
Ìdá ìrọ̀.
Governance.
Even bad governance. Any state, anywhere, say no.
Governance máa gbé Nàìjíríà ló jẹ́ bẹ́ẹ̀. Ebi máa máa pàwọ́, ìyá máa jẹ wá tó máa rẹ́rìn. Ẹ tó wá tó ní ẹjẹ́ kọ́ síta wọn, wọ́n sì lè yí padà.
Ìyá ọba mi pa wá ẹ̀gbọ́n ló jẹ́ o. Ẹ mọ ọmọ àlẹ́ lórí òkú ọmọ àlè nínú.
Ebi ń pa wá o, ẹ dákun o.
Ẹlẹ́rìí ṣẹ́bi pa yín tòótọ́.
Ebi ń pa wá o. Ebi ń pa wá.
Àkókò tá a wà yìí, ebi ń pa wá, ebi yìí pọ̀. Gàrí ò ṣeé rà, ẹ̀wà ò ṣeé rà, ráìsì ò ṣeé rà, ẹ̀rọ fẹ́ bá wa bẹ̀ wá, wọ́n bá dẹ̀ ń lẹ̀ o. Gbogbo kókó kò ṣeé rà o. Ẹ̀rọ àpá ìyá ló jẹ́ kí
Ẹ̀yin náà jáde, ẹ jáde, ẹ jáde síta wa, ẹ jọ jáde, ẹ ṣe gan-an.
We are in charge of nobody cannot talk without knowing anybody. We are pleading to the government. We are apologizing to the government. We are begging them. This is a peaceful protest. Please help us. We are suffering. Nigeria, we are suffering.
Gbogbo ibi tá a wà yìí, prime, gbogbo ibi tá a wà yìí o.
Mo ní prime prime ní gbogbo ibi tá a wà yìí. Prime la wà ní estate, yóò ibẹ̀ la wà ládé wa. Àmì ní gbé driver kó jẹ bread. Mìíràn mi ní gbé driver kó jẹ bread. Prime náà la ṣe wà. Ṣé ti rí àyà gan? Àwọn ìyá gan sọ pé àníṣe ẹ ti rí gan ẹ.
Tinubu olè! Ah! Oníjà Tinubu olè!
Wàhálà kọ́, ìdààmú kọ́, ebi kọ́ o. Ọlọ́run ṣàánú wa o. Ẹ̀ ní ṣe lásán o. Ẹ̀ ní ṣe lásán lágbára Ọlọ́run. Yóò rí bá ti ń fẹ́ aró tù gbogbo ọ̀dọ́ o. Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run ṣàánú wa o.
Ẹ wo orú ọmọ kékeré, ẹ wo orú ọmọ kékeré tó ń sabólà. Ṣé ti rí irú ọmọ yìí tó lọ lọ? Ṣé kọ́ńtì lélẹ̀? Sórílẹ̀-èdè lélẹ̀? Ẹ dákun. Ẹ wò, ṣé kọ́ńtì lélẹ̀? Ẹ wo ọmọ kékeré tó lọ lọ, ọmọ kékeré. Ààyè Nàìjíríà ti tán, ó ti tán wàláì. Láǹgbà lọ ń sìn báyìí, à ń lọ sí ọ̀nà yìí, ó jáde sí Ọlọ́sàn adúlẹ̀gbà rẹ̀ bọ́ sí Awósùúrù Lélẹ́yẹsà náà láti wà yìí. Kò sí ìjà, kò sí kankan, everything náà ló ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Wọ́n ti ń tọ́ gbogbo àwọn ọ̀dọ́ báyìí, wọ́n ti ń tẹ ọ̀dọ́ ní rù mọ́lẹ̀, wọ́n ti sún ọ̀dọ́ kan ara ògiri. Tẹ bá dẹ̀ lé ẹran títí tí tó bá fi lè lé dé ara ògiri, yóò pajúdà. Tó bá dẹ̀ ti lè pajúdà, wọ́n ti mọ̀ pé ó ti ń bọ̀ nìyẹn. Kí ẹ̀kálukú wọ́n tètè mọ ohun tí wọ́n ń gbà báyìí. Nàìjíríà, àwọn olóṣèlú wa, wọ́n ti ta gbogbo wa, wọ́n ti gba owó lórí gbogbo wa, wọ́n wá tún wá kó owó. Délé Yẹsà níbi tá a wà yìí o. Ẹ̀rí wa, peacefully everything lọ, kò síjà, kò síjà.
By President Bola Ahmed Tinubu told us that he met a dilapidated and collapsed Nigeria. But we discovered that they are telling lies. They were lying to Nigerians. Because as soon as they got there, they started buying new jets. This administration started buying new jets.
Hey, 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 guy, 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 guy.
Ìjọba yẹ kó jábọ̀ wọ́n mọ̀.
Olórí ibú ọmọ. Fídíò ló fi sí fídíò.
No protest, no protest. Stadium boys, no stadium boys, no protest.
Ẹ sọ fún gómìnà pé gbọ́dọ̀ fẹ́ kó bá wa ń ṣeré. SSA youth wà ń bí, olórí ọ̀dọ́ wà ń bí, olórí ọ̀dọ́ wà ń bí, SSA youth wà ń bí, Gbẹ̀ngà Àlùkò wà bẹ́ẹ̀, ó yá yìnbọn lè ṣù.
Jálẹ̀yẹmí, sáìdì Jálẹ̀yẹmí náà lọ báyìí. Láti Ọláìyá, a ti gbéra lọ sí Jálẹ̀yẹmí nílùú Òṣogbo. The suffering is too much. Olè ẹ gbọ́, gbogbo àwọn olóṣèlú yín ní ń pè lólè yẹn o, wọ́n ṣe dáná pè wọ́n lólè. Volume.
Jálẹ̀yẹmí wà lọ. Jálẹ̀yẹmí. Jálẹ̀yẹmí. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Ẹ̀yin ẹ dúró báyìí. Ẹ̀yin ẹ dúró. Jálẹ̀yẹmí. Jálẹ̀yẹmí ni plan. Presently now, we are at Oríta Jálẹ̀yẹmí ní Òṣogbo, ní ẹ̀gbẹ́ Our Lady of Fatima ní Jálẹ̀yẹmí, ibẹ̀ la wà presently báyìí. So ó jẹ́ ìkan lára àwọn area lóṣogbo tó jẹ́ pé ó náà wà well known. Àwọn èèyàn náà ń bọ̀ látọ̀kọ yẹn. Ẹ rí pé n tó wà nílẹ̀ yìí, wọ́n ti ń ṣe ọ̀dọ́, wọ́n ti ń ṣe aráàlú. Ló wá jẹ́ fà á tí gbogbo wọn fi bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ní orúkọ oríṣiríṣi. Tó bá jẹ́ pé àwọn leaders yẹn wọ́n ṣe dáadáa, wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, gbogbo àbùkù tó kàn wọ́n yìí kò ní kàn wọ́n. Ṣùgbọ́n a fi wọ́n joyè àwòdì, wọn à lè gbádìẹ. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ síwájú fún wa, báwọn máa tún ìlú ṣe, àwọn máa ṣe gbàṣàwò. Ṣùgbọ́n ní ìsìn, a ti rí i pé gbogbo wọn pátá from A to Z pé ìkan kan náà ni wọ́n, ìkan ògbé kan bí òwú jàǹgó gbogbo wọn. Fún ìdí èyí, àwọn aráàlú ló ń fi ẹ̀hónú hàn lórí tó wà nílẹ̀ yìí. So ẹ ti rí i pé kò kí ṣeré.
Kí wọ́n lè máa ti ń lọ gẹ́gẹ́.
Protest ni o, because àwọn ìjọba òṣèlú láti listen to our cry. Tó nǹkan tó yẹ wá ní sìkà protest ni. Ẹ tó bá mọ̀ pé wọ́n lè dá sí ọ̀rọ̀ wa, wọ́n kúrò lórí oyè náà, kọ́ jẹ́ kẹ́lòmíì lọ ṣe. Youth can do it. Yes, youth can do it now. We can't continue like this. Imagine our rice. Even gàrí, àlè fún ọmọ ní gàrí mu mọ́. This is too much now. No, now this is too much. This is too much. A lè continue báyìí.
The price of fufu go up, the size come down. Hungry go kill person o.
Say that no protest. We come to make him to know that we don't need protest. We need peace in this country. Make him consider all that things are very rough with us. There is.
But if you say you dey hungry, why you come dey say no protest?
It's because of the 5,000.
It's because of the 5,000 naira they give to us this morning.
Yes.
That's the reason why we come out.
Come out to say no protest.
To say no, it's not in our mind to say no protest.
Yes.
So who be the person wey mobilize you?
We don't know them. They come with three vehicles this morning in our area, telling us to follow them, that they will give us 5,000, we should say no to protest. But we are not in support of that because we are hungry for love.
Where be that?
This hardship is in Asoko.
Asoko. Okay. What's the name?
My name is Osa Emmanuel.
Osa Emmanuel.
From Benue State.
From Benue. Which work you dey do?
I do plumbing work.
Okay.
And I'm Anthony from Anambra State.
Okay.
I'm a scaffolder.
But today, you dey with those wey no wan protest.
That is the reason why you can see I'm plain. I'm not holding that
placard.
What do you call it?
Placard, the cardboard.
The cardboard, yes. I'm not holding it on hand.
Okay.
It's because of I'm too. I don't need it. I will never hold that.
It's okay. But if you say you dey hungry,